Ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ àti làákàyè tó fi ní mọ̀ ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni Lájí Abbas, ẹ̀yin gangan ni Olùkọ́ Àgbà, ẹ̀yin lẹ̀ ń dá sọ́rọ̀ wa pé ìtàn Yorùbá bó o ní ò ṣe ní wọ́ọ̀kùn, bó o ní àṣà wa, bó o ní ò ṣe ní parẹ́, bó o ní iṣẹ́ ìwádìí tààràtààrà nípa ìtàn wa, bó o ní ò ṣe ní dàrú. Àdúpẹ́ o, àdúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yẹ́ látìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín. Láì ní fi àkókò ṣòfò, torí wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n rí nǹkan mú bọ̀. Wọ́n ní wípé bí ẹyẹ bá ṣe fò, bẹ́ẹ̀ náà ni a ṣe ń sọ òkú rẹ̀. Ẹ mo rò yí pé yóò ti tó bí ọjọ́ 3 kan tá a ti wà lẹ́nu àwọn ọ̀rọ̀ kan lẹ́yìn tó kan gbogbo ọmọ Yorùbá. Iná ní wípé ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ kúrò ní abẹ́ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tó ṣe pé àwọn bàbá wa, àwọn aṣíwájú wa àti ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn káàkiri tìbútòrò àgbáyé tọ́jú ọmọ Yorùbá àti ń pẹ̀ǹgbẹ́ rẹ̀ yìí pé ìrẹ́jẹ yìí pọ̀ o, ìyànjẹ ńlá yìí pọ̀, kí ọmọ Yorùbá ká dá dúró, kí ọmọ aládé ká wà bó ṣe yẹ ká wà, ká ní orílẹ̀-èdè olómìnira tiwa léyìí tó ṣe wípé yóò fi ọkàn gbogbo wa balẹ̀. Eléyìí náà ni ní tó ṣe pé a sì ń ta wá jí bí ibi tí nǹkan ń lọ pẹ̀lú ọgbọ́n àti òye làákàyè tí àwọn bàbá wa gbé kalẹ̀ yìí pé kìí ṣe ọ̀rọ̀ ọ̀jà o, kìí ṣe ọ̀rọ̀ ìwọ́de, kẹ́nikẹ́ni ó mọ̀jà. Bẹ́nikẹ́ni bá kóra rẹ̀ jọ tán láwọn ń ṣe ìwọ́de kan, àwọn bàbá wa ìwọ́n láwọn ò lọ́wọ́ sí o, àwọn ò lọ́wọ́ sí i.
Àwọn ọmọ báwọn ṣe ń tó létò létò. Mo rò pé orí èyí náà la wà tá a pè ní Yorùbá Nation, iná ni a wà. Bí àwa náà ṣe wá mọ̀ yìí pé ààrẹ òpìtàn Lájí Abbas olùkọ́ àgbà yín àyíkàn ṣàdédé sọ ọ̀rọ̀, a máa mú ní ẹyọ lẹ́yọ kọ́ba lè yanjú kọ́ba sì lè yé wa. Àkọ́kọ́, tá a bá gbàgbé àwọn ẹ̀yà bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó lọ, ìyẹn ọjọ́ Jímọ̀ tó lọ, ẹ rí i pé nígbà tá à ń ṣe ètò lọ́wọ́ lọ́jọ́ náà ni wọ́n múná lọ. Látìgbà náà àti ìníná di òní. Láti ìgbà wọn ti pa náà ní àṣálẹ́ ọjọ́ Jímọ̀ tó lọ àti ìníná di òní. Wọ́n mú dé láàárín bí àárín bí ọjọ́ 3 sẹ́yìn, wọ́n tún pa padà. Àjọyọ̀ wáyé pé àwọn ẹ̀yà mẹ́rin wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n fún wọn ní gbèdéke 90 ọjọ́, ìyún 90 days yìí pé ẹ wá o, ẹ wá o. Òfin awúrúju ọdún 1999 tí ọ̀gágun Abdulsalam Abubakar tọ́kà pa àwọn kan nílẹ̀ Haúsá àtàwọn ológun tí wọ́n kàn kọ, àwọn ò faramọ́ o, àfaramọ́fin òfò, àfaramọ́fin ìyà, àfaramọ́fin rádaràda, òfin àdánwò, òfin àjàrà búkà tẹ́ ẹ kọ, àfaramọ́ òfin tẹ́ ẹ kọ tí àwọn ẹ̀yà yòókù ọ̀kọ́wọ́ bọ̀ tẹ́ ẹ wá sọ pé gbogbo ọmọ Nàìjíríà ló fọwọ́ sí i. Àwọn bàbá wa wo ló fọwọ́ sí o? Ìpàdé wo lẹ pè tẹ́ ẹ fi ṣe òfin o? Àfaramọ́. Torí náà o, àfẹ́ ká ṣe àgbéyẹ̀wò òfin, àwa fún yín ní 90 ọjọ́, ìyún 90 days. Àwọn ẹ̀yà wo náà ni wọ́n parapọ̀ tí wọ́n jọ kọ ìwé sí ìjọba àpapọ̀? South South, South East àti South West pẹ̀lú àwọn Middle Belt. Tá bá dẹ̀ wo bí tá a pín orílẹ̀-èdè wa Nàìjíríà sí, a pín wọn sí igun, a pín wọn sí ìsọ̀rí mẹ́fà. Nígbà tá a wá pín nǹkan sí ìsọ̀rí mẹ́fà, tí àwọn kan ti wá ń sọ yí pé tó àwa o, àwa ò faramọ́ ń tẹ́ ẹ ṣe o, kódà bó ṣe pé mẹ́ta náà lọ faramọ́, ọ̀rọ̀ ti wá di wípé kájọ dàálẹ̀ ká tún sà. Ọjọ́ náà ti wá pé o, ó pé ní òru mọ́júmọ́ ọjọ́ Ṣẹ́gun, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí. Tá a bá dẹ̀ wò, òní ni ọjọ́ 19 oṣù kẹta ọdún 2021, 19/3/2021. Ọjọ́ náà ti pé. Nígbà tọ́jọ́ wá pé, bàbá wa Pòfẹ́sọ̀ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ èpètò ọjọ́ ti pé o. Ìwé tá a bá gbàgbé, bàbá ìjọyè wa yìí pé àwọn ti fi ìwé ṣọwọ́ sí àjọ ìṣọ̀kan àgbáyé, United Nations. Ìgbésẹ̀ jẹ́sì ní káwọn ó gbé, káwọn lọ sọ lórí àwọn ìwé ìròyìn, àwọn ti gbé e. Bákan náà, àwọn sì jẹ́ kí ìjọba àpapọ̀ kó mọ̀ yìí pé àwọn ti gbé ìgbésẹ̀ yìí o, ní táwọn fẹ́ ní o. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa pín méjì, ibi tí mo sọ pé ká ṣọ́ra ní ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn. Èyí tí bàbá yìí sọ ni wípé àwọn gbogbo àwọn ẹ̀yà mẹ́rẹ̀ẹ̀rin, àwọn fi ìwé ṣọwọ́ sí ìjọba àpapọ̀ àti United Nations yìí pé òfin Nàìjíríà àwọn ò faramọ́, ẹ máa dé o, ẹ máa dé o, àfaramọ́fin tá ẹ ṣe òfin awúrúju ni. Nígbà àwọn ọ̀bá wá fèsì lọ́wọ́ á di wípé ẹ fẹ́ mọ irẹ́ wa jẹ lọ ní ọ̀dà, àwọn ọ̀bá yín ṣe mọ́. Èyí tí wọ́n kọ ní pé lórí òfin gangan nínú ń bí àwọn sí tá a sì faramọ́. Òfin tá ẹ ṣe tó ṣe pé gbogbo ọrọ̀ ajé ìsàlẹ̀, gbogbo ọrọ̀ ajé ilẹ̀ mẹ́rin Niger Delta, ẹ̀ ń kó lọ òkè ọya, ẹ fi ń tún gbogbo bẹ́ẹ̀ ṣe. Alẹ́ mi sì máa ń sọ kí gómìnà kan jáde, kí mínísítà kan jáde, kọ́nọ́rẹ́bù ó jáde, ẹ sọ títì kan nílẹ̀ Yorùbá tó yanjú ìsọ̀tà ní ìgboro lọ́lọ́ láti ìlú kan sí ìlú kan táwọn lè sọ pé ọkàn wa balẹ̀ rèé. Ẹ rí i pé mo sì ń sọ, mo sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Olúṣèyí Mákindé, agbaṣẹ́ṣe tí wọ́n gbéṣẹ́ Ẹlẹ́yẹlé lọ sí ìlú Èrúwà fún ẹ pé bẹ́ẹ̀ bá fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, ọ̀nà bú ní í ṣe. Kìí ṣe Ṣèyí Mákindé ló gbéṣẹ́ yìí fún o, wọ́n bá ń bẹ̀ ní o, ọ̀nà bú. Tẹ́ ẹ bá ti ń bọ̀ gan láti Ẹlẹ́yẹlé, ibi ojú odò Ẹlẹ́yẹlé òun, ṣé bí ẹnjìníà torí rẹ̀ pé agbaṣẹ́ṣe torí ẹ̀ pé ṣé bó ṣe yẹ kó ṣe nù? Tírélà tó ti lásídẹ̀ǹtì ń bẹ̀rẹ̀ tó ṣe pé ó ti jóná kò ti lé 10 mọ́, ìjọba kú lákọọ́lẹ̀ rẹ̀. Títí wá odò lọlẹ̀, Ibi tí mọ́tò ọ̀wà gbẹnulé wa ga sókè, tí mọ́tò bá ń bọ̀ náà ga sókè lójú odò. Ìtọ́ yẹ kó ṣe kó gbálẹ̀ fún ẹ̀ kó lọ, wọn ò ṣe é. Àpọ̀lọpọ̀ àwọn títì tẹ bá ti wá láti Ológun Ẹrú, látẹlẹyẹlé dé Ológun Ẹrú, tẹ ẹ bá ti kú òní gbọ́pàá báyìí, bí ìgbó ṣe pé wọ́n ń fi aró palẹ̀ ni, gbogbo títì ní ti ń bàjẹ́. Ẹ̀ẹ̀mẹ́wàá ni wọ́n ń tún ṣe, wọ́n è parí ẹ̀ o, wọ́n è ṣe dèrú wà, wọ́n è commission rẹ̀ o, ó sì ti ń bàjẹ́. Irú tí ẹ ṣe fún wa ní títì Ọ̀yọ́ sí Ìbàdàn tí wọ́n è commission dòní tó sì ti bàjẹ́ tán. Kí ló dé tíjọba bá ń yàn wá jẹ? Ẹ jẹ́ wa aráàlú ọmọ sòótọ́. Inú mi dùn, ọ̀gá wa Oríyọmí Hamzat ó lọ sí side kan lọ́nà Ẹlẹ́bú, wọ́n láwọn fẹ́ ṣe títì tó jẹ́ 10 kilometre. Wọ́n wá ṣe títì kọ̀wọ́ 1 kilometre, wọ́n sì ti gbé signboard sí pé àwọn ti parí rẹ̀. Àmọ́ tí ìgbọ́ kankan bẹ̀dọ̀ làwọn ti lọ yọ signboard ní ìsìn. Mínísítà kan, senator kan máa pẹ́ o, gbogbo wọn máa pẹ́, wọ́n jọ pẹ́ owó, wọ́n sì pín, wọ́n sì sọ àwọn ará àdúgbò sínú àdánwò. A sì gbọ́ nǹkan kan. Irú tá a fẹ́ káwọn gómìnà wọ́n mọ̀ pa síwájú wa, tẹ́ ẹ̀ bá solè, ẹ gbọ́dọ̀ mọ dìde sírú àwọn nǹkan báyìí láàfin mọ̀ pé ẹ̀hẹ́n àkànṣára sí yín, ẹni tí wa lẹ̀ ń ṣe. Gbogbo nǹkan báyìí ká máa fi sọ̀rọ̀, wọ́n kó gbogbo ẹ lọ òkè ọya. Ìdínú táwọn èèyàn wá fi wá sọ wípé tó níta wá o, ọmọ Yorùbá, àbájọba Nàìjíríà ṣe mọ́ o. Òfin tẹ́ ẹ ṣe tó ṣe pé gbogbo ọ̀rọ̀ wọ́n ní gbogbo nǹkan tá a ní lórílẹ̀‐èdè wa, gbogbo nǹkan tí wọ́n pé agbára, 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 wọ́n sa gbogbo agbára wọn lọ bíi 98 ìjọba àpapọ̀, wọ́n mú 60, wọ́n mú 68 ńbẹ̀. Èyí tó tún kù, tó tún jẹ́ tó tún kù 30 tó tún kù fún ìjọba ìpínlẹ̀, wọ́n tún láwọn ó tó jọ pín. Ibi táwọn bá sì ti jọ ń ṣe fanfà, ìjọba àpapọ̀ ló tún lágbára. Ìdínú táwọn Fúlàní fi ń sọ pé kò sí ẹni tó nílẹ̀, kò sí gbà tẹ́ ẹ̀yà wèrè ẹ̀ ṣe wá sórí ilẹ̀ tiwa, ẹ mọ̀ pé tó nílẹ̀ ń bẹ, ẹ lè máa sí lẹ́yìn odi. Wọ́n sì mọ tí wọ́n ń ṣe. Gbogbo bí ẹ ṣe ń dá kelúkelú, ìjẹ́ rí kí wọ́n dàn wò ní orí oko Ìbàdàn gangan, orí oko ìlú Ìbàdàn, nígbà wọ́n mọ̀ pé wèrè ọ̀pẹ tí ó wò ó. Àìwáyé kámẹ́ làárò gan lára ìjà àgbòrò làrùn Ìbàdàn sábà gan bára wa ṣeré lọ́wọ́ bá ti di ìjà àgbòrò, ká tó wá sọ pé wèrè kan ní lọ́ ń pàgọ́ sínú oko. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ìgbèríko, ẹwà ẹgbẹ́ ẹwà ẹsẹ̀ wa máa sọ̀rọ̀, wọ́n ti wà lọ́dọ̀ wa, wọ́n ti ní wá lára láti bí 20 ọdún, ẹ̀sìn ń wòran. Kí lẹ jẹ baálẹ̀ fún? Ẹ pariwo ta, ẹ pa àwọn èèyàn bẹ́ẹ̀, báwọn èèyàn ti ìlú yín ọ̀bá tó, ẹ pa àwọn èèyàn bò míì, ẹ wá bá wa lé wọn dànù. Ṣé gbàtà tí lé wọn ní ìsinsìn kankan ṣeré ẹ̀sẹ̀lẹ̀? Ìgbà táwọn èèyàn ń sọ̀rọ̀ ńgbà kan, mo ní gómìnà wa mọ tí wọ́n ń ṣe. Ṣé èèyàn wà nífẹ̀ẹ́ àlejò ju aráàlú rẹ̀ lọ? Sí gómìnà Ṣèyí Mákindé só lè nífẹ̀ẹ́ Fúlàní? Ó lè nífẹ̀ẹ́ Fúlàní ju ọmọ Yorùbá tó jẹ gómìnà lé lórí lọ. Fúlàní ọ̀bọ̀rí burúkú wọn lọ, Yorùbá ní ó kù. Nígbà wọn mú Wákìlì, tẹ́ mú àwọn OPC mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ti mọ́lé, ṣé ẹ mọ bí ẹ ṣe fi wọ́n lẹ̀? Tí gómìnà bá ní wọ́n fi wọ́n lẹ̀, sí wọ́n lè fi wọ́n lẹ̀ ni? Mo kí ọ sàdánkátà rẹ, gómìnà Olúṣèyí Mákindé. Èmi èso olóṣèlú, ẹ̀yin náà mọ̀. Ebi tó bá kan ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé, èmi ó sọ ọ̀rọ̀ ìlú lèmi ń sọ. Ẹ̀yin olóṣèlú, ẹ mọra yín. Bí Ṣèyí Mákindé tí bá ń fi helicopter báyìí tó fi ń fọ́n owó yayaya, àwọn olóṣèlú ó sì tún máa bú u. Wọ́n mọ̀ kí ni owó wo ní fọ́n owó ayé nu, ọ̀rọ̀ òṣèlú nu. Olóṣèlú òṣìṣẹ́ bá wọn dá sọ̀rọ̀ ara wọn. Ẹni tí ń bú Ṣèyí Mákindé lánàá, ó lè di ọmọ ẹ̀yìn Ṣèyí Mákindé lónìí. Bọ́rọ̀ àwọn olóṣèlú ṣe nínú, ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú kàn wá. Ìtọ́jẹ̀mí ọkàn sára Ṣèyí Mákindé ni pé ẹ̀ẹ́dì gbẹ́ngbà mo sọ̀rọ̀, èmi fúnra mi mọ̀ wà lára àwọn tẹ́ni KSS ọmọ DSS ọmọ mọ́nítọ̀ ńgbà yẹn. Mo sì tún pariwo ta, tẹ́ wọ́n bá fi lè gbé mi gbòòrò lẹ gbé, ẹ ń gbé òkú àparò gbé apọn. Ìgbà náà lẹ́ẹ̀mọ̀ yìí pé mo kú lé, mo sì ní backup internationally, àwọn ọmọ Yorùbá tó ń bẹ káàkiri àgbáyé. Àmọ́ gómìnà wa lọ sí agbègbè Ìbàràpá, ìlú Gàngán, ó sì lu ọjọ́ 2. À lọ́dọ̀ tèmi o, gómìnà ni ọ, mo kan sára sí ọ. Sẹ́yìn ò nífẹ̀ẹ́ ìlú rẹ̀ tó bá wọn? Wọ́n sì ṣe é. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams lóògùn ọ̀fẹ́, àwọn náà dìde sí i. Wọ́n kọ́kọ́ mú igbákejì Wákìlì, wọ́n mú èèyàn bíi méjì pẹ̀lú ẹ̀. Nígbà ọ̀ya wọn tún ní kóòtù tó Comrade Olótìmí Olúmọ, èmi Kakanfò pàṣẹ fún ọ, ọyẹ́ ẹ tó padà, ẹ gbọ́dọ̀ mú Wákìlì. Wọ́n sì rí Wákìlì mú. Ṣé tí gómìnà ọba fọwọ́ sí i, wọ́n sì máa lọ inú igbó lọ ṣiṣẹ́ láìsí pé gómìnà mọ̀ sí i?
Torí ńgbà tíjọba àpapọ̀ jẹ́ káwọn Àmọ̀tẹ́kùn wa ìbọn tó yẹ kí wọ́n ní lọ́wọ́, kí wọ́n ní lọ́wọ́, tí gómìnà ọ̀bá mọ̀ sí, ṣé wọ́n lè rí ṣe? Mo sì kan sára sí olóyè Sunday Ìgbòho, aṣíwájú ogun tí èé gbẹ̀yìn ogun, torí pé tí ó bá bẹ̀rẹ̀ rẹ̀ kọ́ lọ kí gbogbo ìlú ó mì. Nínú ìtàn, olùwádìí ìjìnlẹ̀ lèmi, kí ọmọ Yorùbá ó dìde kí ìlú ó mì tó bá òun, ó ti pẹ́ tírú ẹ̀ ti wáyé kẹ́ńlẹ̀ Yorùbá, kìí ṣe 100 ọdún kan sẹ́yìn. Èrò olóṣèlú afẹ́ṣe kàmpé ìbò kò tó bá òun, gbogbo ìlú mì tìtìtì, gbogbo àgbáyé mọ̀ pé alẹ́ èèyàn, ẹ̀rù bà wọ́n làbújá pé wàhálà dé o, Yorùbá bínú o. Èmi rò pé wọ́n kó sọ́jà lọ́njọ́ náà ni wọ́n kó ìjọ́ náà lẹ́mọ̀ yìí pé ẹ̀ ní nǹkan kan lẹ́mọ̀ pọ́mọ Yorùbá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń jẹ́ gómìnà wa, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá mo kí, torí wípé àwọn tá ẹ bá rò pé wọn ò sọ̀rọ̀, iṣẹ́ ń lọ lábẹ́nú. Àwọn tá ẹ sì rò pé wọ́n ń sọ̀rọ̀, ká kí wọn. Ẹ wo gómìnà wa ní ìpínlẹ̀ Oǹdó, Bàbá Sákì, ó dúró digbí pé kí ni ní wèrè kan ẹ wàá máa gbanú gbó, ẹ máa pa àwọn ìyá wa. Á ti sùn jù tẹ́lẹ̀, nígbà tá a sì ti jí àsùn mọ́, nígbà tá a ti jí àsùn mọ́, gbèdéke yìí ti wá pé tá a fún wọn o, ìpè ẹ kú o, ẹ tẹ́ ẹ bá ti tú òfin, tẹ́ ẹ bá ti pè gbégbèsè lórí ọ̀rọ̀ òfin àwọ̀ lọ. Ṣe é sì mọ̀ pé ìjọba àpapọ̀ náà ti ń dàbí ọgbọ́n, a fẹ́ ṣe àtúntò Nàìjíríà, àtúntò orí burúkú wo lẹ fẹ́ ṣe? Àwọn wọ́n wàá pe àwọn olè, àwọn ọ̀lẹ nínú àwọn ẹ̀yà kọ̀ọ̀kan, àwọn wọ́n wàá fún lówó, ẹ wá ṣe àtúntò. Èyí tá a ṣe láyé Jonathan bolẹ̀ gbé sí táwọn ọlọ́pọlọ pípé tiẹ̀ lọ́ngbà náà sáà mú lòdì. Buhari débẹ̀ kò mú lò, Buhari débẹ̀ kò mú lò. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nígbà wọn ní wọ́n mọ̀ kó oúnjẹ wá mọ́, ẹ wá pe Fani Káyọ̀dé àti gómìnà ìpínlẹ̀ Kogi, àwọn ẹlẹ́ni kọ́ lọ sọ̀rọ̀. Níbo ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wà tọ́rọ̀ kàn? Níbo ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wà? Níbo ni gómìnà ìpínlẹ̀ Oǹdó wà? Níbo ni gómìnà ìpínlẹ̀ Èkìtì wà? Níbo ni gómìnà ìpínlẹ̀ Ògùn wà? Níbo ni gómìnà ìpínlẹ̀ Èkó wà? Ọkàn Kwara gan níbo ló wà? Bí ọkàn Kwara bó ń jẹ́wọ́ Kwara ńgbà náà, ìgbà náà la mọ̀ pé Kwara ò rè wá. Fani Káyọ̀dé lẹ wá pè, kí lọ́kàn Fani Káyọ̀dé ń bẹ̀? Sì báwọn gómìnà tọ́rọ̀ kàn ní ẹ pè wọ́n sí i, kò sí tó burú pé ká yẹ̀yàn pé kó lọ ṣaṣojú àbí kó wà ń bẹ̀. Kí ni ẹ bá mi bí wọn ibi tẹ́ ẹ ti mọ̀. Ẹ sì ṣọ́ra fún àwọn Bíbélì ní pé ẹ ṣọ́ra fún àwọn ìkookò tí wọ́n ń tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rò pé ẹlòmíín bẹ ẹ rò pé Ọbásanjọ́ ti sọ̀rọ̀ nípa àwọn kan pé tí wọ́n bá rí owó wọ́n lè tàràn wọn. Tí Fani Káyọ̀dé bá rí owó, ó lè tàràn rẹ̀. Owó jẹ́ owó jẹ́ owó. Ẹgbọ́n tó sọ ńgbà wọn lọ mú wákìlì, èmi ọmọ ìgbà wọn ẹ̀sẹ̀ wá rà sírí rẹ̀ tán tó tẹ̀mí ọ̀bá rà rí dájú ìní sọ̀rọ̀. Fani Káyọ̀dé ní ẹ wákìlì kan ni wọ́n mú o. Ẹgbọ́rọ̀ òpònú. Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ Yorùbá ọmọ tí ń ṣe, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọ tí ń ṣe nu àbí? Sunday Ìgbòho ọmọ tí ń ṣe nu àbí? Awítàwí ọ̀sáré mú Sunday Ìgbòho gbà kí Sunday Ìgbòho sì sọ̀rọ̀ ẹ̀ kọ́ sọ̀rọ̀ ẹ̀, torí àwọn èèyàn pè mí dáadáa láti ìlú òyìnbó pé àwọn ọmọ tí ń lọ inú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi róòpù ẹ̀ tó fi ń sọ́njọ́ yẹn kọ́ sọ́njọ́ sí gbogbo yín náà, ète yín ni. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ bá sọ̀rọ̀ kọ́ba lè máa kọlu bí, kọ́ba lè máa kọlu bí, kí mòrá rẹ̀ ọba lè máa lọ lẹ́gbàá yẹn bá bẹ̀rẹ̀ sí ní ibu, ṣùgbọ́n ojú tì yín kó kó kò ní rókò ajagun mọ́fì tìbọn ṣe olóyè Sunday Ìgbòho ọlọ́sọmọdì gbàbọ́ lọ́wọ́ òjò. Ẹ lọ́ọ́ wo tan ìpìlẹ̀ rán rẹ, èèyàn pẹ́rẹ́ rẹ̀ ní aládìkúsẹ́ rò pé ìràn kékeré ló ti wá ni. Gbogbo ọmọ Oòduà níbẹ̀ lẹ́yìn ẹ̀, gbogbo ọmọ Ọbàtálá níbẹ̀ lẹ́yìn ẹ̀, gbogbo oníṣẹ́ṣẹ́ fún níbẹ̀ lẹ́yìn rẹ̀, gbogbo Yorùbá níbẹ̀ lẹ́yìn rẹ̀. Ká ṣọ́ra lọ́dọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n wá gbé wákìlì ọ̀, wọ́n ti gbé mú balẹ̀ ẹjọ́, wọ́n ti gbé lọ sọ́yọ́, wọ́n lọ remand ẹ̀ báyìí. Wọ́n ti gbé lọ sọ́yọ́ pé kó wà ní remand títí wọ́n fi gbọ́ ẹjọ́ rẹ̀. So ṣẹlẹ̀ ẹjọ́ náà mọ̀ pé ṣẹlẹ̀ ẹjọ́ náà sọ pé kì í ṣe wákìlì kí níbo ni Fani Káyọ̀dé ti rí ntọ́ sọ kẹ́ ẹ bá lè mọ̀ pé alábọ̀dé ni. Bí nǹkan bá ṣe rí lèmi ó ṣe sọ ọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò tọ́ sẹ́nu ẹ̀. Àṣé gbogbo ojú tá a fi ń wọ̀ yí pé owó náà ó ń ṣe ara wa ni o, àṣerọ́ ni, àṣerọ́ ni. Ojú ó sì tì yín. Yorùbá Nation yóò dúró, yóò dúró. Ọ̀tá mi, má bá mi sọ̀rẹ́ àpàpàǹdodo, má bá Sunday Igboho sọ̀rẹ́ àpàpàǹdodo, má bá Ààrẹ Ọ̀nà Kakanfò sọ̀rẹ́ àpàpàǹdodo. Ààrẹ kó àwọn èèyàn lẹ̀, ìjọba kankan ló fún lówó, ẹnìkan kọ́ ló fún lówó, olólówó ara rẹ̀.
Ó sì kó àwọn èèyàn lọ, wọ́n lọ, wọ́n kọ́ mọ́ ẹ tọ́jà gbàkejì gbogbo wa la rí agbé fídíò ń jáde. Wọ́n tó wá pàṣẹ fún coordinator OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóyè Rótìmí Olúmọ lóògùn ọ̀fẹ́ o. Bàbá yìí sì tún lọ, wọ́n sì tún gbìyànjú, wọ́n wá rí wákìlì mú. Nígbà wákìlì ń parọ́ tó ń díbọ́ tí gbogbo wa rí, ṣé nígbà tó ń gbatẹ́gùn ní àgọ́ ọlọ́pàá sójú rẹ̀ ọ̀la, nígbà wọ́n gbé délé ẹjọ́ sójú rẹ̀ ọ̀la, sáwàlẹ̀ nìkan ọmọ tán ẹnìkan wá ní bàbá yìí dàgbà. Nígbà àgbà, iṣẹ́ téèyàn bá ń ṣe ní kékeré, ilé yẹn máa ń dàgbà lé lórí, iná ní kùsì máa pani lé lórí. Aburú tí wákìlì ń ṣe ń kékeré lọ́dẹ̀gbà lé lórí, sẹ́yìn wá ní òní jìyà. Ẹ lọ wo ìlú òyìnbó, ẹlòmíín wọ 90 years tí wọ́n ẹsẹ̀ wá jìyà ẹsẹ̀ tọ́sẹ̀ nílùú òyìnbó, ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ láti bí 20 ọdún, 30 ọdún, tí wọ́n ẹsẹ̀ wá ṣègbẹ́jọ́ rẹ̀, yóò wá ní òní jìyà tó ṣe. Nítorí náà, gbèdéke tá a fún ìjọba ó ti pé. Kí wá ní ọ̀nà àbáyọ? Mò ń bọ̀. Kí lọ̀nà àbáyọ nígbà ọjọ́ tá a fún ìjọba àpapọ̀ tó ti pé? Ọ̀nà àbáyọ ni wípé aláwọn aṣíwájú o, àwọn aṣíwájú wa, wọn ò ṣẹ̀ṣẹ̀, mo ti sọ fún wa, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kínní, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́. Láwọn àgbàlagbà yìí ìfẹ́ máa dárúkọ wọn ni. Ibi tí wọ́n ti ṣèpàdé nìbàdàn, iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tó ṣe pé ẹni gbajúgbajà ẹnìkan nílẹ̀ Ìbàdàn tó sì tó ta mọ́lẹ̀ Ìjẹ̀bú, òun ni ibẹ̀ wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, tẹ́ ti kóra wọn jọ, tẹ́ sì dìbò, tẹ́ sì yẹ Professor Banji gẹ́gẹ́ bí olórí wọn, Banji Akíntóyè. Àwọn ni ẹja fọ̀rọ̀ sí lẹ́nu. Gbogbo tí ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè bá sọ ìní ẹja máa tẹ̀lé. Àwọn lásíwájú wa. Professor Banji Akíntóyè lásíwájú ilẹ̀ Yorùbá lásìkò yìí. Bọ́lá Ahmed Tinubu aṣíwájú Èkó ni, ṣùgbọ́n aṣíwájú ilẹ̀ Yorùbá tí gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá dìbò, tí Ààrẹ Ọ̀nà Kakanfò àti gbogbo lọ́balọ́ba sì fọwọ́ sí, Professor Banji Akíntóyè ni. Inú mi dẹ̀dùn, wọ́n pe olóyè Sunday Ìgbòho, wọ́n pè mọ́ra. Ṣùgbọ́n ìtọ́wá jẹ́ ọ̀rọ̀ ń bẹ̀ yìí ni wípé nígbà wọn wá bá wa sọ̀rọ̀ tán, ìyún ní ìjẹta, olóyè Sunday Ìgbòho ní wípé a lọ sí bọ́dà, a lọ lé àwọn kọ́sítọ́ọ̀mù kúrò ńbẹ̀, a sí bọ́dà lẹ̀ kó jẹ́ ọba àlè wọlé. Èyí sọ̀rọ̀ báwọn, ẹ ti mọ tààrí òpin tán, èyí sọ̀rọ̀ báwọn títí di àárọ̀ yìí àti ìkú òlò abẹ́ Nàìjíríà government. Bí Sunday Ìgbòho bá dẹ̀wò, ìjọba ó kó ológun wá, ẹ mọ̀jà bá ń tà ń ṣe jẹ́. Nígbà tẹ bá nígbà kẹ́ ẹ sọ pé a lọ sí police station, a lọ lé àwọn ọlọ́pàá kúrò, ṣèjọba ó sì máa wò? Gbogbo àwọn tó dẹ̀wò nígbà EndSARS ń bo wọn wà lónìí? Ṣé wọn ò ti rí gbogbo wọn mú? Kò tí ì kàn yún. Àwa náà mọ̀ pé bí wọ́n ṣe ti bọ́dà, ó ń kò nira bá wa pé kó jọ ọmọ wọlé. Àwa la sì kò nira èyún bára wa. Sára òkè ọyá pariwo, gbogbo ráìsì, gbogbo ẹ̀wà, gbogbo iṣu. Àwa náà nílẹ̀ tó lè ṣiṣẹ́ àgbẹ̀ gbà tá à mójútó sí àgbẹ̀ ni. Àwọn gómìnà wọn sì ti pera wọn, àwọn náà ti mọ̀ yí pé ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ọwọ́ àwọn ló wà lónìí. Wọ́n ti pera. Ṣebí ìpínlẹ̀ Èkó ọlọ́ bá wọn dòwò pọ̀ lókè ọ̀yà nípa ìrẹsì. Tí ìpínlẹ̀ Èkó tó lówó tó bá lọ sáwọn stéètì kọ̀ọ̀kan, ọ̀dà sẹ́yìn lè gbin iṣu, sẹ́yìn lè gbin ìrẹsì, sẹ́yìn lè gbin ẹ̀wà, sẹ́yìn lè gbin àgbàdo. Ìpínlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ yòókù tẹ́, ìpínlẹ̀ Èkó kù ti wà nínú Oòduà Investment Company. Ìpínlẹ̀ Èkó ti wà nínú wọn, ìpínlẹ̀ Èkó ti wà nínú wọn báyìí. Ẹ rí i pé tẹ́lẹ̀ ara ibi tí a ti níṣòro nu, Èkó ń dá tí wọ́n ṣe lọ́tọ̀ ní tẹ́lẹ̀, wọn ò papọ̀ máwọn ìpínlẹ̀ yòókù, àmọ́ wọ́n ti papọ̀ sínú Oòduà. Irú yun ìta fẹ́nu káwo gbogbo ilẹ̀ tá a ní nípínlẹ̀ Ọ̀yọ́ nìkan, ilẹ̀ tá a ní nípínlẹ̀ Ọ̀yọ́ nìkan lè bọ́, ó lè bọ́ Nàìjíríà. Ká tó wá sọ ìpínlẹ̀ Oǹdó, ká tó sọ Èkìtì, ká tó sọ Ọ̀ṣun, ká tó sọ ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Èkó gan nílẹ̀ tó lè dáko. Ìyìn tó bá lè wù ú bẹ̀ sí àgbẹ̀ tá a bá lè ṣe ń bẹ̀ ní ká mójútó. Wọ́n lẹ́ja, wọ́n lódò ẹja, ẹ̀pẹ́ lẹ́ja, gbogbo ẹ̀ lọ bá ń bá ní ká mójútó fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Ìgbòho, ẹ má lọ sí bọ́dà. Tẹ́ ẹ bá lọ sí bọ́dà, ẹ bá ń tà bá bọ̀ jẹ́nu. Mo máa ń sọ, mo máa ń sọ, èèyàn sọ̀rọ̀ tán, aṣíwájú ẹ̀ sọ̀rọ̀ ṣàkà ṣàkà ṣàkà, fọ̀rọ̀ síkùn bí àgbà fi gbígbọ́ ṣaláì gbọ́ ní tó ṣe ń bẹ́nu rẹ̀ bí oríkì ọmọ agbájé lọ́lá, ọmọ adákẹ́jà bí èṣù, adákẹ́jà bí èṣù.
Bí oríkì bàbá mi Asúbíarú Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà, wọ́n ní bí ọba bá ọjà ayan lọ bí ẹdẹ àbùsá tàbí ìwò kó tó dẹni tí ọjà àgbàgbé ẹni tí ó làjà sùn lọ pásídìí ọ̀gẹ̀dẹ̀ pásígì òrombó. Ìyẹn sọ̀rọ̀ báwọn tí olóyè Sunday Igboho bá kó àwọn èèyàn lọ, tí wọ́n bá lọ sí bọ́dà, tí ìjọba àpapọ̀ bá kó ológun lọ, olóyè Sunday Igboho ló jẹ̀bi. Yorùbá lèmi, ìlọsíwájú Yorùbá lè ṣe mò ń wá, torí kò èèkàn àgbọ̀ lẹ́nu àwọn bàbá wa pé ogun dé o. Èyí tí bàbá Professor Banji Akíntóyè ń sọ ni wípé kèé sọ̀rọ̀ ọjà, ẹnikẹ́ni ọmọ ṣèwọ́de. Àwọn tí lọ bá United Nations, sáwọn tá a bá lọ bá United Nations láti wá la fẹ́ máa fa wàhálà kéèkàn. Ọjọ́ tá a fúnjọba àpapọ̀ ti expire ni ẹjẹ́ á wò gbèsè táwọn bàbá wa ó tó gbé kọ̀ọ̀kan, torí gbogbo wàhálà yín tó lè Sunday Igboho bá ní pé tó àwọn Fúlàní kan o, wọ́n ń bẹ nínú gbòòbí kan o tí wọ́n ń dà wá láàmú. Tó lè Sunday Igboho bá lọ, tẹ́ bá kó àwọn èèyàn lọ, èyí kò sí ìjọba ò lè sọ pé ká ṣe lé wọn kúrò, torí àtàlẹ̀ fún wọn, a sì list ilẹ̀ fún wọn. Èèyàn ń wọlé, wọ́n sì ń gbalẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ń gbalẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ìtorí lè Sunday Igboho lè ṣẹnu, ṣùgbọ́n bọ́dà tí ìjọba àpapọ̀ tì with Nigeria constitution tá a sì wà lábẹ́ rẹ̀, èèyàn ò lè dán òkọ́ mọ̀tẹ́. Kò sí òǹtàn tí ó ní tẹ́. Ìjọba sì lágbára, ìjọba state gan bẹ́ẹ̀ ṣe wo gómìnà wa tí ọtọ́jọ́ ọmọdé o, kọ́lọ̀ bá wa dá lágbà, kọ́rẹ́ mi gúngùn lò, Olúṣèyí Mákindé, sẹ́nìkan lè yájú sí i. Tó bá ní wọ́n gbé mi DSS, yóò gbé mi lóòótọ́, ṣùgbọ́n ilé ẹjọ́ láti wájọ lọ fà á wípé tó ṣe èèwọ̀ ní kí n sọ̀rọ̀ lórí ìyà tí ń jẹ̀ràn mi, ṣe é rádàá lọ́wọ́ mi ní àbẹ́ ríbọn ìmọ̀ kankan ju bírò mi náà lọ. Èmi ò lóògùn yìí níbà mọ́mọ́ mẹjọ́ rò, ẹjọ́ lèmi máa ń rò fọlọ́run. Irú tá a lè ṣẹnu. Torí náà mo rọ olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ ká ṣọ́ra tá a bá ń sọ̀rọ̀. Ẹ lè lọ sí bọ́dà alẹ́, ẹ lè lọ, ẹ tó bẹ́ẹ̀, agbára yóò tó bẹ́ẹ̀, ipò yóò tó bẹ́ẹ̀. A sì wà lábẹ́ Nigeria government. Tẹ́ ẹ bá fi lè lọ, wọ́n fi rí nǹkan wé mọ́ wa lọ́rùn nìyẹn. Ẹ jẹ́ fún ajá ló kọ burúkú kábàá lè rí pa o, ká fi lè bọ Ògún. Ìjọba bá kó gbólógun wá pé tó ṣe ti rí ní ìṣe o, ṣe rántí irú ẹ̀ ló ṣẹlẹ̀ nígbà àwọn Saro Wíwá tán, láwọn Saro Wíwá pa àwọn sọ́jà ńgbà náà náà fi kólógun lọ, tẹ́ fi lọ pa àwọn èèyàn bẹ̀, tẹ́ fi mú Saro Wíwá, tẹ́ fi pa Saro Wíwá, tí kẹ́kọ̀ọ́ sì mì dòní olónìí. Torí náà kò tí ì kápá fẹ́ sí bọ́dà alẹ̀. Bí bọ́dà ọba ti sí sílẹ̀ aláwọn Professor Banji Akíntóyè ìní gbogbo Yorùbá yàn gẹ́gẹ́ bí olórí wa. Gbogbo ẹgbẹ́ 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 ta nílẹ̀ Yorùbá lọ́yàn. Torí náà mo bẹ̀yìn olóyè Sunday Igboho, ẹ má jẹ́ kí àwọn kan ba sẹ́tẹ̀ ń ṣe jẹ́. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá ń sọ fún yẹn kọ́ lèèyàn máa ń fèsì sí. Mo gbọ́ ho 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 náà ni, torí ọ̀tá yín náà mọ̀ pálábọ̀dé ń bẹ́nu ọmọ Yorùbá. Nígbà ṣèbẹ́ ẹ̀yin lẹ dìde tẹ́ ẹ gbà wálẹ̀ ló jẹ́ kí gulegule àwọn ẹ̀ẹ̀mẹ́yẹ ọmọ Yorùbá tó ti wà ní Benin Republic, àwọn ọmọ Ògùn State sẹ́wà ní gómìnà nípínlẹ̀ Ògùn ni tẹ́ ti lọ ń ṣe àtìpó ńbẹ̀ tí Fúlàní ti lé wọn. Ṣèbẹ́ yìí lẹ gbà wálẹ̀, àwọn lè ní lọ sí gàngàn, gbogbo Yorùbá sì ṣàtìlẹ́yìn fún yín. Mo ti ń rí yàn lémi o, lémi Lájẹ́ Àbáàsì o, tá a bá yọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams kú o, mo tún ti ń rí yàn irú Sunday Igboho yìí rí méjì ẹ̀ lẹ́ Yorùbá. Kò sẹ́ni tó gbàgbọ́ pé Sunday Igboho ọ̀lọ́, àwọn èèyàn ní kò ní lọ. Mo sọ wẹ́lẹ̀ kan, mo ní a èmi màmá Ìgbòho àríra rí báyìí o lójú o. Ìjọ tí mo rí ọjọ́ náà ti pé ó sì níbi mo ti rí bẹ́ẹ̀, àríra rí pé kájọ dúró sọ̀rọ̀ báyìí lójú korojú rí. Mo ní Ìgbòho ọ̀lọ́, àwọn èèyàn ní kò ní lọ. Mo ní Ìgbòho ọ̀lọ́ sẹ́. Mo ní àmọ́ ìtàkùn tó ní kírin mọ́ wẹ̀dò tó ń tẹni níjọ́ ń lọ ni sósì lọ àbí ọ̀lọ́njọ́ náà. Ṣé gbogbo ilẹ̀ Ìbàràpá mi àbí òmì? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Ìbàràpá, èyí ti Ìbàdàn, èyí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àgbáyé tẹ́ ẹ dúró tì í. Gbogbo wa la rí, kò sì tún lọ lílọ ọjọ́ wọ́n dúró ń bẹ̀ tí wọ́n tún dijọ́ kejì tí gbogbo àgbáyé rí. Mo sì kí ọkọ́ ìkí akọ̀ròyìn tó dáńtọ́, ó wá láti ìlú òyìnbó, láti ìlú ọba yìí pé ìjà yìí àjẹjà ni, ó sì wá sọ nìkan ni media. Mo sì kí gbogbo ẹ̀yin tó kù náà tá ń bẹ́ẹ̀ lu òyìnbó yìí tẹ́ ẹ̀ lé wálé, kì í ṣe pé ẹ̀ lé wálé tiwọn náà pé wọ́n sojo. Mo kí yín torí pé káyìn àwọn wọ̀nyí fúnṣẹ́ tí wọ́n ń ṣe. Torí náà olóyè Sunday Igboho, mo bẹ̀ yín, ẹ ṣe sùúrù. Kèétí ìkan yín pé ẹja lọ lé àwọn custom kúrò ní bọ́dà. Ẹ má jẹ́jọba àpapọ̀. Ẹ rí sójà tí wọ́n kó wá sí bọ́dà sílẹ̀ Yorùbá yóò ju tàwọn tí wọ́n ń fèsì Boko Haram lọ. Níbi tẹ́ ti níbi tí ẹ mọ̀ pé ojúbọ̀rọ̀ ṣe gba nǹkan lọ́wọ́ èèyàn. Ẹ mọ̀ pé ẹni tí ó jogún kógún ìtàkìtà ní ọ̀pá Fúlàní tí population wọn ọ̀wọ́ 4 million.
Àwọn ni wọ́n wá ń dà wá síbá síbo síbá, wọ́n wá ń da gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà síbáṣìbo, àṣírí nǹkan kan ṣe. Torí náà mo bẹ̀ yín lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ọmọ aládé sẹ́sẹ́ fún lóògùn ọ̀fẹ́ o. Ọmọ Aláàfin Ọ̀rànmíyàn lóògùn ọ̀fẹ́ o. Ọmọ Ọbàtálá lóògùn ọ̀fẹ́ o. Ọmọ Odùduwà lóògùn ọ̀fẹ́ o. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ ṣe sùúrù. Bẹ́ẹ̀ ṣe ń tò, bẹ́ẹ̀ ṣe ń fọgbọ́n sí ẹja máa bá lọ. Ẹ má jẹ́ wọn ó mú wa lóhùn, torí inú wọn ti máa dùn. Inú àwọn ẹ̀hànà lágbèjọ́ ti máa dùn pé kọ́lọ́ kéde ó sì mú Sunday Igboho kí wọ́n sì lọ bọ́dà lóòótọ́. Kò lè lọ bọ́dà, ẹ tara yín, kò lè lọ. Àti bẹ bàbá, bàbá ẹ jèbù rẹ. Àwọn àníwọ̀n ò ní fi ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ní fi gba Yorùbá Nation. United Nations ní ó bá wa ṣe referendum, á ṣe referendum, á ṣe pé àbáyé ṣe mọ́ lágbára Ọlọ́run. Mò ń bọ̀. Bákan náà, ǹjẹ́ ìjọba àpapọ̀ àti àwọn ilé ìgbìmọ̀ asòfin wa, ǹjẹ́ wọ́n rí lẹ́tà? Wọ́n rí lẹ́tà o. Ǹjẹ́ wọ́n ti fèsì? Wọ́n è fèsì. À ń retí èsì yín. Gbogbo ẹ̀yin mínísítà tẹ́jọ́ mọ Yorùbá, gbogbo ẹ̀yin senator, honourable tẹ́jọ́ mọ Yorùbá tẹ́ ń bẹ l'Àbújá, afẹ́kẹ́ ẹ ṣèpàdé. Níbo lẹ wà nínú tí Yorùbá àwọn ọmọ yín tá à ń béèrè fún? Bó bá ṣe pé ọmọ kékeré bí ọmọ olórin Táyé Kọ́rẹ́sì ìlà bá fi ṣe honourable, bàbá ló jẹ́ fún wa, torí òfin ní í ṣe é lé wa lórí, tó jẹ́ honourable ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa nísìnyí ni o. Bàbá ló jẹ́ bó ṣe kéré tóun tó gbé bàbá rẹ̀ kéré lọ́jọ́ orí, Ọlọ́run wa ní kọ́mọ rẹ̀ ọmọ ṣe dáadáa lójú ẹ̀mí rẹ̀. Bàbá ló jẹ́ fún wa, torí pé àwa la yẹn pé kọ́ lọ́ mọ́ ṣòfin lé wa lórí. Ẹ̀yin mínísítà wa, honourable wa, ẹ̀yin senator wa tẹ́ ń bẹ l'Àbújá, níbo lẹ wà lórí tá à ń ṣe yìí? Ṣé ẹ faramọ́ Yorùbá Nation? Ẹ̀yin náà sì mọ̀ pé wọ́n ń yàn wá jẹ. Ẹ̀yin ìkànnì yín, ẹ̀yin mínísítà, ẹ̀yin senator àti honourable, ẹ̀yin náà mọ̀ pé wọ́n ń yàn wá jẹ. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé wọ́n ń yàn wá jẹ. Ṣùgbọ́n àwa Yorùbá èsì apààyàn apá wa ni bá a ṣe mú wákìlì, àwa náà pa wákìlì, bẹ́yìn náà ṣe ń pa wá ni. Yóò ìran Yorùbá èsì ìran apààyàn. Ṣùgbọ́n tí Yorùbá bá bínú, wàláì, mo tún fi gbogbo ẹnu sọ, wọn ò lè mú wa. Ẹsẹ̀ bẹ́ẹ̀ rántí dá fojú yín rí lógun Òṣogbo. Ẹ ti gbàgbé ogun Jálumi. Bàbá tó bí bàbá tèmi jànú ogun Jálumi. Bàbá tó bí bàbá tèmi jànú ogun Jálumi. Ẹ ti gbàgbé ni lógun Òṣogbo nígbà tí ń dá kelu kekelu Ìbàdàn ní à Ìbò Olúyọ̀lé, Aláàfin Àtìbá ní Ìbò Olúyọ̀lé. Ìwọ mo fa bẹ́ńlé lọ́wọ́, ó sì pe Ọdẹ́rìn lọ. Ọlẹ́rìn lọ. Àtàọjà ránṣẹ́ sí mi lọ́sọ̀gbọ̀ pé ogun ti fẹ́ kó Òṣogbo. Ogun tó bá dẹ̀ ti kó Òṣogbo, ọkàn ilẹ̀ Yorùbá nù. Yóò gba Ilé Ifẹ̀, yóò gba Ìbàdàn, yóò gba Abẹ́òkúta, gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ lọ fi àlù idà wọn sọlẹ̀ sí òkun. Ọ̀dẹ́rìn lọ, àtòkú àtàyè rẹ mo fi ta Àtáọ̀jà Òṣogbo lọ́rẹ, àmọ́ ò gbọ́dọ̀ bógun lọ torógun pọ̀ tó ọba mi jà. Ọ̀dẹ́rìn lọ àtogun Ìbàdàn àti gbogbo àwọn ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí, wọ́n sì pawọ́pọ̀ aṣẹ́gun Fúlàní. Ọ̀dẹ́rìn lọ nìkan nu pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn lọ́sọ̀gbọ̀, Ìkìrun, Ìrágbìjí, Ọba Àgùn, Ìwó, Àwọ̀ Ẹdẹ, gbogbo wọn wọ́n sì ṣẹ́gun. Torí náà Yorùbá èsojo, àmọ́ àìsàpààyàn. Mo fẹ́ kéèyàn kó yé wa. Èyí tó tún jọrú ẹ̀, tí n bá ń wo ètò, mo máa ń gbọ́ o, mo máa ń gbọ́ o, tí ìkan lára àwọn bàbá wa nílọrin, àáfàá tí máa ń ní èmi ni ìmáàmù Yorùbá. Èé ṣe ìmáàmù Yorùbá o, ìmáàmù ilẹ̀ Yorùbá lápapọ̀. Èé ṣe, ẹ mọ̀jà dà kankan lẹ̀, ẹ mọ̀jà dojú kínní ìrú. Èé ṣe ìmáàmù ilẹ̀ Yorùbá, dárúkọ ara rẹ. Èmi mọ ẹni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa torí mo ṣiṣẹ́ ìwádìí nílò sẹ́mọ̀ pé mò ń ṣètò lórí rédíò nílọrin. Mo ṣiṣẹ́ nílọrin dáadáa. Ẹni láti jẹ́ ìmáàmù nínú ẹ̀sìn Ìsìláàmù, ó ní mọ́sálásí, ó sì láwọn èèyàn tó ń kírun fún. Ìyún kan ìmáàmù Jímọ̀ yóò sì lẹ́ni tó wé láwàní fún ọ pé tó ìwọ ni ìmáàmù Jímọ̀ wa o. Ò ní mọ́sálásí, èé ṣe ìmáàmù ilẹ̀ Yorùbá. Àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ máa wo kí n bẹ̀ látẹ̀kọ̀: ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, tó fi wá dé Niger Delta.
Ṣé ń gbọ́? Niger àti Delta, Niger Delta tó fi débẹ̀, gbogbo àwọn àáfàá àti ìmáàmù ńlẹ̀ Yorùbá, wọ́n máa ń yan, wọ́n máa ń ṣèpàdé. Wọ́n ní rábítà, wọ́n máa ń ṣèpàdé. Wọ́n wàá yan ẹnìkan gẹ́gẹ́ bíi ìmáàmù nínú àwọn ìmáàmù. Ìmáàmù Ìbàdàn ń bẹ, ìmáàmù Abẹ́òkúta ń bẹ, ìmáàmù Àkúrẹ́ ń bẹ. Àwọn ìmáàmù tó bá jẹ́ capital capital, wọ́n wàá yan ẹnìkan. Kò túmọ̀ sí pé òun lọ́mọ kéwú jù, kò túmọ̀ sí pé òun lọ́lọ́lá jù. Wọ́n wàá yan ẹnìkan nù wọn o, ìpètò ìwọ ni ìmáàmù àgbà tó fi dé Delta ní o, tó fi dé Delta. Mo rò pé ìmáàmù Ìbàdàn ní bẹ́ẹ̀ báyìí, bàbá wa ìmáàmù Òṣogbo, àwọn náà ti jẹ́. Kò sí state kan tí wọ́n ti jẹ́, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń jẹ́ láàrin ara wọn. Ẹ̀ tẹ́ ń pè ní ìmáàmù ilẹ̀ Yorùbá nù. Ẹ má fi dá nǹkan kan lẹ̀, torí pé lójú àwọn bàbá yìí àtàwọn àáfà àtàwọn mùsùlùmí míì, wọ́n mọ̀ wò gẹ́gẹ́ bíi wípé ọgbọ́n àti ète ìní láti gbógun ti ẹ̀sìn àbí láti gbógun ti àwọn. Torí ẹ tó pera rẹ̀ ní ìmáàmù Yorùbá yìí, ó ti yan àwọn olóyè, ọyàn ìyálòde rẹ, ọyàn àsìpa rẹ. Ṣé ìmáàmù náà nu? Ṣé o sì dá mọ́sálásí kankan ní? Kì í sọ̀rọ̀ pé mo fi kórìíra ẹnì kankan, ṣùgbọ́n tó bá lè dá wàhálà lẹ̀, olùwádìí ìjìnlẹ̀ lèmi, òpìtàn lèmi. Èèyàn lè máa tan gbogbo ayé, o ò lè tan Ọlọ́run. Kò sí tí ń jẹ́ ìmọ̀ ọ̀dà. Ṣé tí ìmáàmù Ìbàdàn bá wà níbì kan, àbí ìmáàmù Àkúrẹ́, àbí ìmáàmù Òṣogbo, àbí ìmáàmù Èkó, so ìwọ ló síwájú kírun fún wọn? Ọba ní ìmáàmù ilẹ̀ Yorùbá ni wọn ò ní bí ọ pé ta ló fi ọ jẹ́ o. Nílọrin, àwọn ìmáàmù tí mo kàn án, àwọn Ìlọrin, wọn ò bálẹ̀ Yorùbá yòókù ṣe níbi èèyàn. Wọn ò ka àwọn ìmáàmù Ìlọrin mọ́, àfi tá a bá ẹsẹ̀ papọ̀, tá a bá rí Yorùbá nation gbà ń lọ tó lè papọ̀. Ìmáàmù àgbà Ìlọrin sì ń bẹ, tó nǹkan fúnra ẹ̀ ò tún pera rẹ̀ ní ìmáàmù Yorùbá. Ìmáàmù àgbà Ìlọrin ń bẹ tó ní mọ́sálásí Jímọ̀ Ìlọrin tí wọ́n ń kírun bẹ̀. Àwọn mọ́sálásí míì ń bẹ, mọ́sálásí ìdí àpẹ́ ń bẹ, bámbá tọ́jà mọ́sálásí àkọ́kọ́ gbẹ̀ ló ń bẹ, tẹ́nìkan kò sì péré bẹ́ẹ̀. Torí náà kéèyàn ó yanjú, kéèyàn ó yanjú ọ̀rọ̀ bí nǹkan ó ṣe ní lọ síwájú. Ṣùgbọ́n ọkọ̀ tí èsè tèèyàn tẹ́mi bá pera mi ní ààrẹ òpìtàn, ààrẹ òpìtàn tilẹ̀ Ìbàdàn lolúbàdàn fi mí jẹ. Olúbàdàn ló fi mí jẹ, tó jáwé olè lé mi lórí, tó sì fún mi nílẹ̀kẹ̀ lọ́wọ́, tó fún mi nílẹ̀kẹ̀ lọ́rùn. Tí n bá wá ní èmi ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, irọ́ ọmọ ń pa. Wọn ò pè mí ní tilẹ̀ Yorùbá, tilẹ̀ Ìbàdàn, àmọ́ àkọ́kọ́ ọrú rẹ̀ nílẹ̀ Yorùbá mo lè fi kún un. Ṣùgbọ́n ààrẹ òpìtàn bó ní mọ́ jẹ́ o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, àkọ́kọ́ ọrú ẹ̀ nílẹ̀ Yorùbá. Tálàfin bá pè mí, tọ́ba làwọn fẹ́ fi mí jẹ́, tá Ọ̀ọ̀ni bá pè mí, tọ́ba làwọn fẹ́ fi mí jẹ́, oyè tó sì Aláàfin lè fi ìyẹn jẹ́ oyè tó bá ní í ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá. Ọ̀ọ̀ni lè fi ìyẹn joyè tó bá ní í ṣe pẹ̀lú ilẹ̀ Odùduwà. Èyí táwọn èèyàn ọmọ nù. Ọ̀ọ̀ni ò lè sọ pé òun fẹ́ fi ìyẹn joyè ní ìsìnkú wọn á pè ní kinní kan of Yorùbá land. Ọ̀ọ̀ni ò lágbára rẹ̀, Aláàfin nìkan ló lágbára rẹ̀. Tó bá di pé tọ́ọ̀ni ọba fi ìyẹn joyè, wọ́n fi Odùduwà sí. Ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu. Mo lè ti sọ ìtumọ̀ Yorùbá àti Odùduwà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àìṣiṣẹ́ ìwádìí, àìṣiṣẹ́ ìwádìí abákàtí gbọ́kàdẹ̀ ní béèrè. Gbogbo ẹ̀ mo ti clear. Kì í ṣe gbọ́dọ̀ ọba kan ju ọba kan lọ kọ́ ni èmi sọ lásìkò ṣe ọba kankan ò tiẹ̀ jọba kankan lọ. Kódà ọba abúlé gan, àwọn tó bá ti support wa ìní tiwa lásìkò yìí ni. Torí náà ká ṣọ́ra o, ká ṣọ́ra. Ẹ̀rí yìí tí ó kángun sí tí ó parí torókù méjì, òun náà ni ìjà oko nílọrin. Ẹ rí i pé mo pè níjà oko, sàdédé la mọ̀ gbọ́ o, wọ́n ti ń fa wàhálà. Á lo ìjáàbù, àwa Christian la ní iléèwé ẹ, àwa mùsùlùmí náà lẹ́tọ̀ọ́ sí, ìjọba ló ní á lo ìjáàbù. Ló bá di wípé òkú bá bẹ̀rẹ̀ o láàrin ẹlẹ́sìn Christian àti mùsùlùmí. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ju òkó síra wọn. Nínú fídíò ìtaari, àwọn Christian wà nínú ṣọ́ọ̀ṣì, àwọn mùsùlùmí wà lójú títì. Orí yín jọ burú, orí yín burú, orí yín ò pé. Ẹ̀rí pólùkọ́ àgbẹ̀ ń ṣépè kéé búyàn, àmẹ́yìn orí yín ò pé, ẹranko ni yín. Ewé àti ọ̀dọ́ Kírísítẹ́nì àti ọ̀dọ́ mùsùlùmù Ìlọrin, ó yẹ wọn kó e fún yín kẹ́ ẹ mọ́ ẹ jẹ́ yín wèrè ìnàkí. Ìmáàmù wo lẹ rí ń bẹ̀? Pásítọ̀ àgbà wo lẹ rí ń bẹ̀? Ẹ̀yin ní ẹ kókò fún pé kẹ́ ẹ máa jù. Ṣé àwọn bàbá wa, àwọn pásítọ̀ ńláńlá tí ń bẹ ní Kwara, àwọn àáfàá ńláńlá tí ń bẹ Kwara, wọ́n mọ ìpàdé àlàáfíà táwọn ó pè táwọn ọba gómìnà ṣe tá a ràn yín? Bẹ́ẹ̀ bá para yín, ẹ kú tú ẹ wàlẹ́. Pásítọ̀ kò ní fún yín lówó pé ẹbí yín ni ẹ gbà o. Ìmáàmù kò ní fún yín.
Tá a bá jà, tá a bá jà, aṣíwájú ní léegun. Kí ló kò tẹ̀yìn lọ́nlẹ̀ láàrin ara yín? Gbogbo èyí tẹ̀sí lọ́nlẹ̀ kò sẹ́yìn wà níléèwé ọ̀hún, sọmọ iléèwé ni yín. Gbogbo àwọn tẹ̀mí rí inú fídíò, sọmọ iléèwé ni yín. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Irú ẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ rí nígbà ayé láàmù lọ bẹ̀rẹ̀ lórí àlò ìjáàbù, àlò ìjáàmù ní School of Hygiene ló tẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n sì tó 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 tó, wọ́n sì fi òfin sí i. Lóòótọ́, tá a bá ṣàbòsí, mùsùlùmí lèmi tẹ̀mí ń sọ̀rọ̀, ọmọ mọ́ta àlà ní mí. Àfẹ́ bá jẹ́ àlejò nìbàdàn, àbẹ́ tí ẹ bá ṣe ìdílé àáfà ní gbibikíbi nílẹ̀ Yorùbá ní olóhùn ọmọ ibi tẹ́ ń pè mọ́ta àlà nìbàdàn. Àwọn òyìnbó Gẹ̀ẹ́sì kọ́ ló múwèé wọ Nàìjíríà o. British ò múwèé wá. Àwọn mission, àwọn Christian, wọ́n múwèé. Ìwé mọ̀ọ́kọ mọ̀ọ́kà tá à ń lò lónìí Nàìjíríà, àwọn wọn mú wá. Ẹ̀ẹ́dẹ̀rí Kátólíìkì, nǹkan méjì ní Kátólíìkì mú lọ́kùnkúndùn: ẹ̀kọ́ àti ìlera, health. Ni wọ́n fi gbé hospital kalẹ̀. Ilé tiwa, nísàlẹ̀ ilé tiwa, hospital ńlá Kátólíìkì tí ń bẹ́ńbẹ́ ó ju ti state lọ. Tẹ̀mí gbẹ́jú bá ibẹ̀, wọ́n bí èmi sí Olúyọ̀rọ̀ Catholic Hospital. Ìgbà táwọn Gẹ̀ẹ́sì tẹ́ ń kó wa lẹ́rú, tẹ́ ń kó wa gbogbo dúkìá wa, wọn ò kọ́ hospital kankan. Ẹ̀dá kan tí wọ́n kọ́ ń gbà náà, àwọn Kátólíìkì wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Wọn ò kọ́ léèwé, àwọn ni wọ́n bẹ̀rẹ̀. Nígbà tí báwọn bàbá wa Awólọ́wọ̀, gbogbo àwọn bàbá wa kọ̀ọ̀kan ń dìde, làwọn náà tó ń dá tiwọn lẹ̀, náà ń dá tiwọn lẹ̀, náà ń dá tiwọn lẹ̀. Bí ẹ bá wá fẹ́ lọ léèwé ti Kírísítẹ́nì, tó bá wá ní ọ̀dà o, ẹ tẹ̀lé lànà wa sórí kíní tó ń wò tí mò ń wò lórí rẹ̀, ìjáàbù yìí mọ́ ló ń bí ck náà, ó sì wá léèwé mùsùlùmí lọ. Àbí tí mùsùlùmí náà bá lóun fẹ́ lọ síléèwé Kírísítẹ́nì, sọ lọ síléèwé wa, ọ̀dà ó bo. Tí Kírísítẹ́nì bá lóun fẹ́ lọ síléèwé mùsùlùmí, sọ̀bá mọ̀ pọ̀ wá síléèwé tiwa, ọmọ lòjáàbù bíi tiwa o, ck náà ọgbà. Nígbà táwa ní Mọ́tàlá Nursery Primary School, àwọn Christian tó rí bá a ṣe ń kọ́ ọmọ bẹ̀, wọ́n mú ọmọ wọn wá. Gbogbo àwọn ọmọ obìnrin la sì ṣe ìjáàbù fún. Ìyẹn ọ̀sọ́ pé tí wọ́n bá délé kí wọ́n mọ̀ kàlélúyà wọn. Ìtí ọ̀dà nǹkan kan rú ọ̀rọ̀ bá lo ìjáàbù, àlo ìjáàbù. Lóòótọ́ lóòótọ́, ìjọba ti gba school kúrò lọ́wọ́ àwọn mission, wọ́n gba ti mùsùlùmí. Irú èmi nìbàdàn, Islamic High School ní secondary school tí mo lọ. Primary school tí mo lọ, Isibula Galubi ní HLA ó ní mo lọ, mùsùlùmí ló ní, àmọ́ ó ti bọ́ sọ́wọ́ ìjọba, ó ti bọ́ sọ́wọ́ ìjọba. Ṣùgbọ́n ihun tí wọ́n ń dá wàhálà lẹ̀ aló bọ́ sọ́wọ́ ìjọba ni. Àwọn mission ni wọ́n ń gbé ìtọ́pọ̀jù nínú wàhálà iléèwé yìí, ló fi ń jẹ́ tiwọn. Ń bọ́ sọ́wọ́ ìjọba láfẹnujẹ́ ni, wọ́n sì àtúnṣe ni, wọ́n sì àkóso ni, wọ́n pe PTA ni. Àwọn mission yóò kú òun bẹ́ẹ̀. Àwọn wọn wò gbógun àwọn ni, àwọn ò lè máa wò kíjọba ọmọ ìjọ ọmọ bàjẹ́. Ìdínú tí wọ́n fi ń lẹ́nu lé lórí ìjọba. Ìjọba wa fẹ́ ṣe fàdà, àwa lálẹ́ àti gbà ẹ̀ lè máa pàṣẹ fún wa. Ó wá gba ọgbọ́n. Christian school tá a ní kí ọmọ mùsùlùmí ọmọ lo ìjáàbù lọ, ọgbọ̀gbọ́n o. Muslim school tí ọmọ Christian bẹ́ẹ̀ tá a wá ní pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ léèwé o, ẹ máa lo ìjáàbù tá a lò láti ilẹ̀ tí ò sófin ẹ̀ láti ilẹ̀ tá a gbédé lójijì, ọgbọ̀gbọ́n o. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́ Kwara, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ni ẹjọ́ rí yín ó pé bẹ́ẹ̀ bá kú ẹ para yín dànù. Christian ó bára wọn ṣe, Muslim ó bára wọn ṣe, tí a yóò fi parẹ́ tọ́lọ́ ó fi sọ gbọ́jọ́ gbèǹde àlèkè àmọ́ tó ẹni mùsùlùmí àti Christian láàjọ mọ́ wà. Mélòó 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 ni mùsùlùmí tí ń bẹ lágbàáyé? Tẹ́ bá débò míì gan, wọ́n làwọn ò tiẹ̀ gbọ́ tí ń jẹ́ Islam rí. Bẹ́ẹ̀ sì débò míì, wọ́n máa sọ pé àwọn ń kànú tí ànípẹ́ nìkan bẹ tí ń jẹ́ Nàsárà Christian, àwọn ò rí rí pé ó ti èwò ń kó o tiẹ̀ rí Christian kan. Tẹ́ bá délẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bòmí, ẹ̀wọ̀n ò ní rí. Bẹ́ẹ̀ bá sì débò míì, àti Muslim àti Christian, ẹ lọ sọ́dọ̀ àwọn Buddha ní China, wọ́n ní níbo ní gbogbo Olúwa ilé tó wá bó ṣe rí, kò sí Christian, kò sí mùsùlùmí kan bẹ́ẹ̀. Ṣé táwọn apara wálé lórí nu? Tó o bá ti lè sọ gbogbo ayé di Muslim ní ọmọ jàǹṣó, tó bá sì ti lè sọ gbogbo ayé di Christian ìnìkan ọmọ jàǹṣó. Torí náà, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣe ìfẹ́, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ lẹ̀ fún ìjọba. Ẹ má sì já gbogbo kan bá ti ṣẹlẹ̀, á sáré máa di ẹ̀bí gómìnà wa Abdulrahman ni kínní kan ó ní o. Gómìnà wo ni ó fẹ́ kí ìlú ó bàjẹ́? Sẹ́pọ̀ Kírísítẹ̀nì ń bẹ nípínlẹ̀ Kwara, àwọn Èkìtì ń bẹ ní Ìlọrin ga, àwọn ọmọ bíbí Ìlọrin tó jẹ́ Kírísítẹ̀nì ń bẹ, tó jẹ́ típíkà Ìlọrin. So kí wàá ní kí láwọn àmọ́ bára wa jà fún? Ẹ jẹ́ á gba ọ̀nà àlàáfíà. Ẹ méje wọn sọ pé kọ̀tán àtàbàgbà ìpínlẹ̀ Odùduwà tán ní tá a máa ṣe nu, a máa pa Christian ni o, wọ́n máa pa Muslim. Àwọn Muslim ti ń sọ pé ní wọ́n ti gba ìpínlẹ̀, wọ́n fẹ́ fi gbógun ti Islam ni. Christian náà máa sọ tiẹ̀.
Ẹja pè pàdé ẹ̀yin CAN, ẹ̀yin CAN àti League of Imam, ẹ máa jọ jókòó pàdé àlàáfíà. Ànábì pé wọ́n wá, wọ́n bá ànábì ṣèpàdé. Ẹja máa jókòó jókòó àlàáfíà. Ẹ má jẹ́ ó jẹ́ pé ká máa ṣẹlẹ́yàmẹ̀yà. Ẹja jókòó jókòó àlàáfíà. Ìjókòó àlàáfíà lọ́lọ́run fẹ́. Bí ẹnìkan bá jẹ́ ìmáàmù tí ó bá pèpàdé àlàáfíà tó fi jáde láyé, àlìjẹ́nà rẹ̀ kò lè wọ̀ ọ́, kò lè wọ̀. Ànábì lo ọ̀pọ̀lọpọ̀ ọdún ní Mẹ́kà, kò bẹ́ẹ̀ nìkankan jà, kò pa ẹnìkankan. Ó sá lọ Mẹ̀dínà, ìjà jẹ́ ń jókòó ni wọ́n tó wá lọ ká mọ́. Ọlọ́run ọ̀hún, ẹ wò ní Mẹ̀dínà sí Mẹ́kà bí ìrìn Èkó sí Kánò. Ọlọ́run wá ní ẹgbàrá yín lẹ̀. Bánábì ò tiẹ̀ fẹ́ jà, sáwọn ará Mẹ̀dínà ọgbà pé wọ́n wá bàlú àwọn jẹ́ ńlọ fa ogun tí wọ́n jà. Ẹ sì lọ wo ogun Bádìrì tí wọ́n kọ́kọ́ jà, èèyàn mẹ́ àti mùsùlùmí àti kèfèrí tó kú, ǹjẹ́ wọ́n wọ 400 lójú ogun? Ẹ mọ iye táwọn yẹn pa kínní tẹ́lẹ̀ ń jàjẹ́ ẹ̀sìn, tẹ́lẹ̀ ń jàjẹ́ ẹ̀sìn, tẹ́lẹ̀ ń jàjẹ́ gbogbo ogun tẹ́ ànábì jà ń gbọ̀n bẹ́ẹ̀ láì tẹ́ lọ́jà. So ìjà nìkan ní ń jà, àbí tí Mósè jà tó gbógun ti àwọn ilẹ̀ tí Jóṣúà ọmọlẹ́yìn rẹ̀ tó gbà nínú Bíbélì? Mósè lárí pé ó ṣe jihad nínú Bíbélì tó jà sójú ọ̀nà Ọlọ́run. Ẹ bá ń bí pé àwọn èèyàn mélòó ló pa o, sọ́pa o. Àbí ńgbà Mósè ti wá jà o, kò wá sáwọn tí ń ṣẹbọ mọ́. Tí ó bá sáwọn tí ń ṣẹbọ mọ́ ni ànábì náà tó ní wà. Kájọ àwa Yorùbá, ó dọwọ́ wa, àwọn ọ̀tá wa gbọ́n jù wá lọ. Ẹ wá ní tí fi parí rẹ̀, olórin wa méjì mo fẹ́ bá wí, K1 The Ultimate àti Òbésèré. Ẹ̀yin méjèèjì, K1 The Ultimate àti Òbésèré, Máyégún la pè yín. Mo rórin tẹ́ ẹ kọ, tẹ́ ẹ ń pe Sunday Igboho, tẹ́ ẹ ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n support Tinubu pò ń lọ́kàn. Ṣe mọ̀ pé ìfínrànnu ìmọ̀ tọ́ọ̀yàn àwọn èyí ń jà fún àtúntò àbí ìdúrádúró orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ àjọ, ẹ jẹ́ àjọ. Tó bá lè dá wàhálà alẹ̀, ẹ má jà á ṣe o. Tó bá wù ọ́, kálukú ló entitled sí opinion rẹ̀. Ó lè máa kọrin kọ́ máa kí Tinubu 2023 lálálà ńlálá. Ṣùgbọ́n ẹni tí ó bá sọ̀rọ̀ lórí ìyà tí ń jẹ Yorùbá, ọ̀tá Yorùbá ni. Nígbà tí aṣíwájú Èkó Bọ́lá Ahmed Tinubu tí ó wí gbogbo ilẹ̀ tá a lò a lè fi ṣe agbo màálù fún àwọn wo, fáwọn Fúlàní. Nígbà tẹ́ ẹ̀ ya wèrè, sọ́rí sa o, ká fi ṣe agbo kinní fáwọn Fúlàní nílẹ̀. Ẹ lè kó wọn lọ sílé yìí ṣèbẹ́ nílẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ́ ẹgbẹ́ kó wọn bẹ́ẹ̀. Wọ́n ń pa wá, wọ́n ń rape àwọn obìnrin. Bọ́lá Ahmed Tinubu, bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó, o sì sọ kálímẹ̀ kan lórí èyún. 2023 lójú yín sáàràn mọ́ wọ̀n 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 wọ̀n. Ẹ̀mí tí ò ní dọ̀la ti ń dógún ọdún. Ọlọ́mọ ní ẹjẹ́ àṣò nínà ká tó sọ̀la, ẹjẹ́ àṣò nínà ká tó sọ̀la. Àhíndàhù ilimuli gaibi. So onímọ̀ kọ̀kọ̀ kọ́ ọmọ tí ó ṣẹlẹ̀ sẹ́mi rẹ lọ́la. Ìyá ń jẹ̀ràn mi, mò ń sọ̀rọ̀ 2023. Wọ́n ń pàwọn èèyàn ní gbogbo gbogbo ìpínlẹ̀ kankan àgbádùn. Ìpínlẹ̀ Ògùn pariwo, Ọ̀yọ́ ń pariwo, Ọ̀ṣun ń pariwo, Oǹdó ń pariwo, Èkìtì ń pariwo, Kwara ń pariwo, Kogi ń pariwo, kọ̀ọ̀kan. Twenty tá a bá ti sọ̀rọ̀ kó mọ̀ bá a lè ní ọgbọ́n ẹlẹ́lẹ́tẹ̀ tiyín. Àmì èèyàn ń jẹ́ kí ìran rẹ̀ ọmọ ibi tí ń lọ. Nígbà Buhari ó ṣe ààrẹ, tọpátẹsẹ̀ ló fi ń ṣe àtìlẹ́yìn fún àwọn Fúlàní rẹ̀, wọ́n sì gbé débẹ̀. Ẹ ṣàtìlẹ́yìn fáwọn tí yẹn sì fẹ́ débẹ̀. Ìwọ Òbésèré, ẹ múra sí i. Ìdá ń wọlé mọ́ rẹ̀ lórí olóhùn fàkọ̀ọ́ya. Ẹ ti mọ̀ pé Tinubu ó di ààrẹ. Ẹ wá mọ̀ pé Wàsíù Àyìndé ní jẹun sókè lọ́dọ̀ rẹ̀, ẹ̀yin náà fẹ́ róúnjẹ jẹ. Ẹ múra sí i. Ojú tápọ̀lọpọ̀ fi ẹ̀ mú ni irúkirú ọbẹ̀ ẹwọ, irúkirú ọbẹ̀ ẹwọ. Ẹ já ṣọ́ra o. Kó gbogbo ẹ̀yin olórin ẹ̀ wá panupọ̀ kẹ́ ẹ gbé record kan jáde fúnjọba àpapọ̀ lórí ìyà tí ń jọmọ Yorùbá. Àbí gbogbo ẹ̀ lẹ́yìn náà sọ pé ẹ mọ̀. Ìwọ K1 Máyégún, ẹ sì fi agbo màálù tí yín hàn yín. Ṣé agbo màálù tí yín lè fàjà ládùúgbò yín? Gbogbo inú ọgbà lọ́wà ẹsẹ̀ sí bẹ́ẹ̀ ṣe ń sẹ́yìn lọ́wọ́ ayé. Ó yẹ kí gbogbo yín ọkọrin irú fídíò agbo màálù kẹ́lẹ́ bẹ́yìn ṣe ṣé nì kó ń kálukú. Fúlàní tó bá fẹ́ sin màálù ń bì á lí àtàlẹ̀ fún, á lí sílẹ̀ fún ni tí ó lágbo màálù tí wọ́n ṣèṣe ọgbà yìí ká, tí ó sì register, tá a sì mọ òǹkà wọn. Tí wàhálà kan bá ti ṣẹlẹ̀ ńbẹ̀, á sì mọ̀ pé Fúlàní àwọn náà la pààyàn, àwọn ní mọ̀ bà nǹkan jẹ́. Ẹ lọ mú ẹ lọ mú. Nígbà bá jù sẹ́wọ̀n, tíjọba sì gbẹ́sẹ̀ lé màálù rẹ̀, yọ ká wọn yòókù lẹ́gbọ́n. Tí wákìlù ní ìsìn, ó ti kọ́ wọn lọ́gbọ́n pé Yorùbá èé sọ̀lẹ̀. Torí náà, Mo bẹ̀ yín ni. K1 The Ultimate, Máyégún la fi yín jẹ. Ẹ má jẹ báyé jẹ́, ẹ má báyé jẹ́. Mo sì bẹ̀ Òbésèré àtolórin yòókù, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jẹ́ àjọ kọrin mèrèǹgè nìbàdàn, Saheed Òṣùpá, Pasuma, Malaika, Muri Thunder, gbogbo yín àti olórin jùjú, ẹ dákun, lórí bàbá wa Sunny Aládé, bàbá wa Kollington Àyìnlá, bàbá wa Ebenezer Obey. Tọ́rọ̀ bá rí báyìí láyé ìjọ́un, olórin ní máa forin tọ́jọba sọ́nà. Láyé ìgbà tó ní ń jẹ́ orin, bí nǹkan bá ti dé, ọgbọ́n olórin wọ́n kọ orin nípa tí bá ń ṣẹlẹ̀. Tíjọba bá ṣe òfin, olórin ni ó jẹ́ á mọ̀. Bá a bá lè ka pépà, á máa gbọ́ orin gbogbo ìgbà. Wọ́n máa play àwọn tí ń ta record, wọ́n máa play lórí rédíò, á mọ̀ ibi tọ́rọ̀ bá ń lọ. Ẹ pawọ́pọ̀ kẹ́ ẹ sorin, kẹ́ ẹ fi ti ọmọ Yorùbá lẹ́yìn, kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ fi làwọn èèyàn lọ́yẹ̀. Kẹ́ ẹ sorin tẹ́ ẹ fi gbowó. Ọlọ́run ti kẹ́yìn. Ọlọ́run ti bí Wàsíù Àyìndé ọba kọrin fọ́dún kan lónìí, kò lè tòsí níbi tọ́lọ́ ń kẹ́dé ìsìn bẹ́ẹ̀ lọ́wọ́ ò ní tòsí láéláé. Bó Bẹ́sẹ̀rẹ́ ọba kọrin lọ́dún kan lónìí, kò lè tòsí níbi tọ́lọ́run ti kẹ́dé. Ẹ̀ sì tún máa ń rórin kọ, ẹ̀ máa ń rí kọni torí ẹ̀yin lẹ̀ ń múlùú dùn, ẹ̀yin la fi ń pàrònú rẹ sọ́tọ́lọ́run sì rán yín nù. Àmọ́ ibi tí ìrìn èèyàn bá lọ lèèyàn ń lọ, ibi tí ìrìn èèyàn bá lọ lèèyàn ń lọ.
The Bluetooth device is ready to pair.
Bákan náà, ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, àwa níṣẹ́ púpọ̀ láti ṣe, àwa la níṣẹ́ púpọ̀ láti ṣe. Àwa iṣẹ́ púpọ̀ ọwọ́ wa ló wà o, iṣẹ́ púpọ̀ tá a ṣe ọwọ́ wa
The radio mode.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ wa ló wà.
Aux input mode.
Kí mo fi lọ́wọ́ lọ́wọ́ wa ni wípé ẹ jẹ́ á máa wo bí táwọn bàbá wa bá ń lọ o. Professor Banji Akíntóyè lásìwájú wa. Ẹ wá já ṣe sùúrù. Wọ́n ti ní kèé sọ̀rọ̀ ogun, kèé sọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Nígbà tí ire Yorùbá àti ògo Yorùbá ọba tún búyọ padà, ìrí ìta tí ń lò bọ̀ láti bí 5,000 ọdún sẹ́yìn, ìtàn sì ń bọ̀. Tí n bá sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí àti tí ń jẹ́lẹ̀ Yorùbá àti Ilé Ifẹ̀, ẹ mọ̀ yìí pé n tá à ń sọ yẹn ká ti béèrè rẹ̀ tipẹ́. Àfìgbà kan sí lábẹ́ ẹnìkankan rí ṣerú rí. Wọ́n pín Áfíríkà sí mẹ́rin níjọ́un. Ilẹ̀ Yorùbá odidi méjì nílé Ifẹ̀ ń control ńbẹ̀ ńgbà náà. A sì ní ìdínú tí ọ̀pọ̀ Ọ̀rànmíyàn ti ṣẹ̀ǹbáyà àkọ́kọ́, kìí ṣe Ọ̀rànmíyàn ti sìn gan o, tó fi wà ní Ethiopia di òní olónìí. Ọ̀rọ̀ bòmíì ni. Ká wá jọ̀ ká ṣe sùúrù. Kìí sọ̀rọ̀ ọjà, kìí sọ̀rọ̀ ogun. Ibi Fúlàní bá ti ń dà wá láàmú, ẹja jẹ́ kí alága káńsù wa àti ọba kí wọ́n gbọ́, ká sì kọ lẹ́tà sí honourable ti state, ti federal àti senator tí bá ń sojú wa, ká tó gbégbèsè. Kọ́mọ̀dé wípé wọn ò mọ sáà kìlọ̀ fún yín, torí pé ẹjọ́ là ń bóògùn rò. Èmi ò sì mọ, èmi ò lóògùn, àmọ́ mo mẹjọ́ rò. Ẹjọ́ rọ̀ mí lọ́rùn dáadáa. Ìyìn sì ní sọ̀rọ̀ ọmọ àlè, ọ̀rọ̀ ò ní jáde lẹ́nu mi. Tọ́rọ̀rọ̀ tí ọba lẹ́rìí lọ́mọ àlè ọ̀rọ̀. Èyí ti ṣèwádìí mi dáadáa kí n tó bọ́ ta sọ̀rọ̀. Torí náà, mo kí wa o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń jà fatafata fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo gómìnà wa. Mo kí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, kádé ọpẹ́ lórí o. Mo kí gbogbo lọ́balọ́ba. Mo fowókọ bàbá kí gbogbo lọ́ba pátápátá nílẹ̀ Yorùbá. Mo sì kí gbogbo ẹ̀yin aṣíwájú wa. Mo kí olóyè Sunday Igboho, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Mo sì kí bàbá mi Banji Akíntóyè. Mo wá kí coordinator OPC wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóyè Rótìmí Olúmọ. Ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ wa o, ẹ kú àgbálẹ̀ wa. Ìrántí yín náà ò ní wà nínú ìṣòro. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé coordinator yìí ó ṣiṣẹ́ takuntakun. À, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ OPC, gbogbo Àmọ̀tẹ́kùn, gbogbo ẹgbẹ́ àjìjàgbara nílẹ̀ Yorùbá, gbogbo Àgbẹ̀kọ̀yà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́ gan pẹ̀lú. Mo dúpẹ́ o, mo tọpẹ́ dá o, mo dúpẹ́ o. Mo sì dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín. Ẹ ní ṣìṣe o, ọkọ ọba àdọ́ba kò ní bá yín lẹ́sẹ̀ o. Mo kí gbogbo Yorùbá tí ń bẹ nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo Haúsá tí ń bẹ nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo Yíbò tí ń bẹ nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo Fúlàní dáadáa tí wọ́n ń ṣe àwọn Fúlàní dáradára tí ń bẹ nílẹ̀ Yorùbá. Mo kí Tápà, mo kí Dẹ́tà, mo kí gbogbo ẹ̀yà tí ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni o, tí èsì àwọn tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá ó ṣubú. Ẹ̀yin náà ò ní ṣubú láéláé. Tó èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas òní o. Ẹ̀yìn á tó pàdé láìpẹ́ lágbára Ọlọ́run. Àmọ́ títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé Ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyé kó dúró títí gbà tá a tó pàdé. Ire o.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́ ká sọ̀tàn kó kún kẹ́kẹ́.